Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A lot of people have been blaming Saheed Òṣùpá. Firstly, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Portable sọ nípa Saheed Òṣùpá, torí according bí lọ́ọ̀yà Portable ṣe sọ, ó ní Saheed Òṣùpá ò gbẹ̀bẹ̀ Portable lójú commissioner of police gan apá, pé ó ní àfi tó bá dé court. I mo understand the reason why, but don't let me even say much about it. I don't know, maybe Saheed Òṣùpá is present in court, but according to what the lawyer says, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Saheed Òṣùpá sọ náà, ẹ tí lawyer Portable sọ.
Sir, what is your name, sir?
Chief Barrister Isaac Adebayo.
Yeah, on the condition that bail application, have you filed the bail application or what?
No, I made an oral application and it was granted.
Okay. What can you say about the case that happened?
I will know Saheed Òṣùpá is saying that he defamed his character, he's intimidating him and all sorts. We were in the police headquarters and the man even begged him, Portable begged him, the CP begged him, but he said no, that until they brought him to court, and we are in court, and thank God he has been granted bail. Though the condition is a bit stringent, but we meet up by the grace of God.
What is the condition? Can you tell us?
That he should provide a chairman of PMAN for Kwara State.
PMAN as well.
PMAN, this Performing Musician Association of Nigeria, and someone that has a landed property at GRA. And we are meeting up by the
Sir, what is your name and your position?
I'm the lawyer to the defendant, Portable.
Your name, sir?
I'm Chief Barrister Isaac Adebayo.
Now, òun la gbọ́ yẹn. To me, I'm not saying that we should not discipline this guy that called Portable. A ní láti kọ́ lẹ́kọ̀ọ́. Ohun tí Saheed Òṣùpá ń ṣe is the right thing, and I don't want people to think that maybe they are intimidating him or doing some stuff. No. Portable is the kind of person that is using some popular musicians to trend. And ó believe pé tóun bá bring èèyàn kan down, òun máa lè lọ sókè. And they have to stop that. That is a very bad habit. Now, instead kí wọ́n gba bail ẹ̀, but àwọn condition tí wọ́n fún ó máa jẹ́ kí Portable pẹ́ńbẹ̀ yẹn tí kò bá ṣọ́ra, torí ẹ̀ p máa ń sọ títí wọ́n ní kó lọ mú wá yẹn, ó difficult fún ó lè rí ẹni tó bá nílẹ̀ o, àfi tó bá bẹ Saheed Òṣùpá. And ibi tí wọ́n lọ run mọ́ yẹn, ẹ̀kọ́ ló fẹ́ kọ́. Ẹ̀kọ́ tó fẹ́ kọ́ yẹn, I believe that is going to learn, because ó máa pẹ́ kí pima yẹn kó gbẹ̀bẹ̀ pé òun tó lè volunteer ara òun lẹ̀. And I'm very certainly sure nǹkan tó máa sọ fún ni pé tó bá mọ̀ pé PMAN o kó accept ẹ o, the only thing is o ò gbọ́dọ̀ bú anybody mọ́. O ní láti bú èèyàn, o lè sọ̀rọ̀, o lè sọ máìdẹ, but má dárúkọ èèyàn. Tó bá yẹ kó kọ̀ sọ gbogbo ọ̀rọ̀ yẹn tó ò dárúkọ Saheed Òṣùpá, wọn ò lè ṣe kankan fún, wọn ò lè ṣe kankan fún. And that is why some people blame Saheed Òṣùpá pé, ah, Saheed Òṣùpá ju bẹ́ẹ̀ yẹn lọ. Yes, Saheed Òṣùpá ju bẹ́ẹ̀ yẹn lọ, but ẹ má jẹ́ kí n tàn yín, reputation tí yàn ti ń build for so long, kọ́mọ kékeré kọ́kọ́ dé torí pé ó l'opportunity internet kó jẹ́ fi bà reputation rẹ̀ jẹ́ for how many years? According to Saheed Òṣùpá, he said he started music since 1983. 1983. Ẹ kàn imagine, that is over 40 years now. Ọmọ tó ti pé 22 years kọ́kọ́ lè wá dìde kó wá lóun fẹ́ rubbish reputation yẹn. No, we should not. I'm not supporting that. Saheed Òṣùpá ní láti discipline ẹ̀. Now, there's another thing tí mo fẹ́ chip in. Òun ni wípé this Ìlọrin matter, because ó ṣẹlẹ̀ sí Portable torí pé I like nǹkan tí Portable ṣe, I like ò túmọ̀ sí pé ká má ṣe the right thing. Àwọn tí wọ́n wá ń gbé èèyàn láti Ìlọrin yìí, tọ́màkọ̀ wá gbéyàn láti Ìlọrin, ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe wípé Ṣé jurisdiction wọn ni? Because I don't understand the reason why tíyàn kan máa kọ̀ wá láti Ìlọrin, tó jẹ́ máa wá pick èèyàn, tó máa lọ tèèyàn mọ́lé nílọrin. But ẹ má jẹ́ ká tì torí pé ó ṣẹlẹ̀ séèyàn kan sìn pé àìní tó ṣẹlẹ̀ sí yẹn, abẹ́rẹ́ kọ́ discipline yẹn, ká má wàá sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé wọn ò lè treat case yẹn l'Ékòó ni, àbí kọ́ treat case yẹn l'Ógùn State? Because I don't know the reason why táwọn ọlọ́pàá máa kọ̀ wá arrest èèyàn nílọrin, tó máa lọ ṣàjẹ́ sí court ní tó máa wá pick ẹ̀ ní Ogun State àbí l'Ékòó, because wọ́n ṣe kínní yẹn ní time ta lọ lọ́hùn. And if some people are using influence to intimidate people, ó máa ṣẹlẹ̀ séèyàn kan tí a tá máa jáde, tá máa sọ pé nǹkan tó ṣe é fẹ́ ni yóò dáa o. So I want people to understand, I'm not saying that they should not prosecute Portable, but are they doing the right thing láti wá gbé ní Èkó, kó gbé lọ sí Ìlọrin láti lọ ṣe irú case yẹn? Now, ẹ jẹ́ ká tún fìyẹn lẹ̀. For those people blaming Saheed Òṣùpá, mo fẹ́ kẹ́ try to understand kankan. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún wa, torí mo rí àáfàá kan tó ń preach wá sí Saheed Òṣùpá ti ju bẹ́ẹ̀ yẹn lọ, kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀ yẹn fún Portable. Àáfàá yẹn is the man tí mo like, mi ní dárúkọ ẹ̀mí jẹ̀ ní pé fídíò ẹ̀ wá. Ṣẹlẹ̀ má yẹ kí n tàn yín, nǹkan tó ò bá ti ẹ kọ́ kéèyàn kọ́kọ́ fi abẹ́rẹ́ gún rẹ̀ nà kó mọ bó ṣe rí kó tó fi gún ẹlòmíì. Tó bá feel pain ló máa tó understand the position tó wà ní matter yẹn. Torí ẹ, ìwọ tó bá kàn ń sọ̀rọ̀ ńgbà míì tí kinní yẹn ò bá ṣẹlẹ̀ sí ẹ, o ò lè understand the feelings yẹn. Expression tẹni tó tí nǹkan ṣe máa fi sọ̀rọ̀ máa yàtọ̀ sí ẹni tí wọ́n sọ fún pé bó ṣe ṣẹlẹ̀ rèé. Saheed Òṣùpá ló mọ bí kinní yẹn ṣe rí lára òun. This is the man tí mo rí pé ó máa ń jà o, but kò kí ń try, kò kí ń fẹ́ nǹkan tó máa dàbí wàhálà much. Lágbà tí mo ti mọ Saheed Òṣùpá, ó lè ti ṣẹlẹ̀ rí o, but mi tí gbọ́ pé wọ́n lọ wọ́n tì mọ́lé ní police station, bóyá gbà tó ṣẹ̀ṣẹ̀ dìde, bóyá gbà tó ti popular, tó ti understand life, tèmi ti rí pé ah, Saheed Òṣùpá everywhere, mi ò rí pọ́lọ́pàá wá gbé rí. Ó lè ti ṣẹlẹ̀ ní time tí wọ́n yìí ń jọmọ ọ̀tá, tó yìí ń ṣe gbogbo kílókẹ́ o, but time tó ti high, tó ti tí reputation yẹn ti ń high, mi ò rí pé ó ṣẹlẹ̀ rí. So àfà tó ń sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pé yìí náà ni wọ́n bà lórúkọ jẹ́, and most of it, especially àwọn àfà yìí, kí wọ́n sì jẹ́ pé tabakọ̀ ti bú bàbá wọn, tó ti bú ìyá wọn, wọ́n ń gbé wọn lọ sọ́dọ̀ òkè kúrá ní Ìlọrin nìyẹn straight up. Lè máa ṣe wáàsí fẹ́ni tó ti build reputation láti 1984 tó ti ń kọrin bọ̀, àbí 1983 tó ti ń kọrin bọ̀, kéèyàn kọ́kọ́ dé, because of you have influence, you have a source of internet, ó jẹ́ fẹ́ bà reputation ẹni ẹ jẹ́. Ẹ wo wàhálà tí Portable ń kọ́ wọn àwọn ìyàwó ẹ̀ sí. So now, let us be sincere to ourselves. Portable deserve nǹkan tí wọ́n ń ṣe fún yẹn. Ó deserve ẹ̀. Àtó bá tiẹ̀ lè lo ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 gan bẹ́ẹ̀ kó tó tiẹ̀ gbẹ bẹ́ẹ̀, inú máa dùn, because ó believe pé òun kọ́ lè bọ́ta láti wá make sure pé òun tarnish reputation èèyàn. And again, mo ti sọ tẹ́lẹ̀, for those people saying that ẹ ṣe Saheed Òṣùpá kì í búyàn ni, ẹ lọ mú tape tí báyìí Saheed Òṣùpá ti dárúkọ èèyàn rí, yàtọ̀ sí pé ó máa fi ṣàpèjúwe tó lè fi dámọ̀. Kò ní ever mention orúkọ, but á fi ẹ́ ṣàpèjúwe tí wọ́n máa fi mọ̀ pé èmi ló ń bá wí, tí gbogbo yẹn máa fi mọ̀ pé wọ́n ló ń bá wí. So the àáfà tó sọ̀rọ̀ yìí, àáfà tí mo like ni. So ẹ jọ ń tọ́ lọ́hùn, ẹ fi matter yẹn lẹ̀, ẹ jẹ́ kí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́. Ọmọ tí wọn ò bá kọ́ láti ilé, ìta ló máa ti kọ́. So to me, most of àwọn èèyàn gan wà lẹ́yìn Saheed Òṣùpá lórí matter yìí, because Portable believe pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, òun kọ́ lè máa tarnish reputation èèyàn lọ, reputation táwọn èèyàn ti ń build. So my final say lórí matter yìí ni pé Saheed Òṣùpá should at least, tó bá ti jìyà díẹ̀, kó foríjì, kó filẹ̀, kó jẹ́ kó ṣe undertaking, kó filẹ̀. But kọ́ yìí, tó bá tọ́lọ́run bá lè tiẹ̀ lè jẹ́ kó lo 2 weeks mbẹ́ yẹn, kó tiẹ̀ gbọ́n díẹ̀, Cause ibi tí wọ́n lọ fi surety sí yẹn, PMAN àbí kíní tán ní Ìlọrin, Kwara PMAN yẹn, ha, ó difficult. So mo mọ̀ kí wọ́n mọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀. So that thing tó ṣe fún yẹn, tó bá ti tó bí 2 weeks, kó padà gbẹ bẹ́ẹ̀. A ní jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.